Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kejì nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé kìíní ti Sámúẹ́lì orí kẹfà, ìwé kìíní ti Sámúẹ́lì orí keje, Ìṣe àwọn Àpọ́stélì orí kìíní láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkọkànlá. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 193. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé kìíní ti Sámúẹ́lì orí kẹfà. Wọ́n dá àpótí ẹ̀rí padà. Àpótí Olúwa wà ní ilẹ̀ àwọn Filistini ní oṣù méje. Àwọn Filistini sì pe àwọn àlùfáà àti àwọn alásọtẹ́lẹ̀ wí pé, àwa ó ti ṣe àpótí Olúwa sí? Sọ fún wa ohun tí àwa ó fi rán an lọ sí ipò rẹ̀. Wọ́n sì wí pé, bí ẹ̀yin bá rán àpótí Ọlọ́run Ísírẹ́lì lọ, má ṣe rán an lọ lófo, ṣùgbọ́n bí ó ti wù kí ó rí, ẹ ṣe ìrúbọ ẹ̀bi fún un, a ó sì mú yín láradá, ẹ̀yin ó sì mọ ohun tí ó ṣe tí ọwọ́ rẹ̀ kò fi kúrò ní ara yín. Wọ́n wí pé, kí ni ìrúbọ náà tí a ó fi fún un? Wọ́n sì dáhùn pé, ìyọ̀dí wúrà márùn-ún àti ẹ̀lírí wúrà márùn-ún gẹ́gẹ́ bí iye ìjòyè Filistini, nítorí pé àjàkálẹ̀ ààrùn kan náà li ó wà lé ara gbogbo yín àti àwọn ìjòyè yín. Nítorí náà ẹ̀yin ó ya ère ìyọ̀dí yín àti ère ẹ̀lírí yín tí ó ba ilẹ̀ náà jẹ́, ẹ̀yin ó sì fi ògo fún Ọlọ́run Ísírẹ́lì, bóyá yóò mú ọwọ́ rẹ̀ fẹ́rẹ̀ lára yín àti lára àwọn ọlọ́run yín àti kúrò lórí ilẹ̀ yín. Ǹjẹ́ èé ti ṣe tí ẹ̀yin fi sé àyà yín le, bí àwọn ará Íjíbítì àti Fáráò ti sé àyà wọn le, nígbà tí ó ṣiṣẹ́ ìyanu ńlá láàrín wọn? Wọn kò ha jẹ́ kí àwọn ènìyàn náà lọ bí? Wọ́n sì lọ. Nítorí náà, ẹ ṣe kẹ̀kẹ́ tuntun kan nísinsìnyí, kí ẹ sì mú abo màlúù méjì tí ó ń fi ọmú fún ọmọ, èyí tí kò tí ì gba àjàgà sí ọrùn rí, kí ẹ sì so ó mọ́ kẹ̀kẹ́ náà, kí ẹ̀yin kí ó sì mú ọmọ wọn kúrò lọ́dọ̀ wọn wá ilé. Kí ẹ̀yin kí ó sì gbé àpótí Olúwa nì ka orí kẹ̀kẹ́ náà, kí ẹ̀yin kí ó sì fi ohun èlò wúrà wọ̀n-ọn-nì tí ẹ̀yin dá fún un nítorí ẹbọ ọrẹ ìrékọjá, nínú àpótí kan lí apá kan rẹ̀, kí ẹ̀yin rán an, yóò sì lọ. Kí ẹ sì kíyèsi i, bí ó bá lọ sí ọ̀nà agbègbè tirẹ̀ sí Beti-Ṣemeṣi, a jẹ́ pé òun náà li ó ṣe wá ní búburú yìí; ṣùgbọ́n bí kò bá ṣe bẹ́ẹ̀, nígbà náà li àwa ó tó mọ̀ pé kì í ṣe ọwọ́ rẹ̀ Li ó lù wá, ṣùgbọ́n èṣì li ó ṣe sí wa. Àwọn ọkùnrin náà sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú abo màlúù méjì tí ń fi ọmú fún ọmọ, wọ́n sì dè wọ́n mọ́ kẹ̀kẹ́ náà, wọ́n sì sé ọmọ wọn mọ́ ilé. Wọ́n gbé àpótí Olúwa wá lórí kẹ̀kẹ́ náà, àpótí pẹ̀lú ẹ̀lírí wúrà náà àti ère ìyọ̀dí wọn. Àwọn abo màlúù náà sì lọ tààrà sí ọ̀nà Beti-Ṣemeṣi, wọ́n sì ń ké bí wọ́n ti ń lọ lí ọ̀nà òpópó, wọn kò yà sí ọ̀tún tàbí sí òsì. Àwọn ìjòyè Filistini tẹ̀lé wọn lọ sí agbègbè Beti-Ṣemeṣi. Àwọn ará Beti-Ṣemeṣi ń kórè alikama wọn ní àfonífojì. Wọ́n gbé ojú wọn sókè, wọ́n sì rí àpótí náà, wọ́n sì yọ̀ láti rí i. Kẹ̀kẹ́ náà sì wọ inú oko Joṣua ará Beti-Ṣemeṣi, ó sì dúró níbẹ̀, ibi tí òkúta ńlá kan gbé wà. Wọ́n la igi kẹ̀kẹ́ náà, wọ́n sì fi màlúù wọ̀n-ọn-nì rú ẹbọ sísun sí Olúwa. Àwọn ọmọ Léfì sì sọ àpótí Olúwa náà kalẹ̀ àti àpótí tí ó wà pẹ̀lú rẹ̀, níbi tí ohun èlò wúrà wọ̀n-ọn-nì gbé wà, wọ́n sì fi lé orí òkúta ńlá náà. Àwọn ọkùnrin Beti-Ṣemeṣi sì rú ẹbọ sísun àti ẹbọ sí Olúwa ní ọjọ́ náà. Nígbà tí àwọn ìjòyè Filistini márùn-ún sì rí i, wọ́n tún yípadà lọ sí Ekroni ní ọjọ́ kan náà. Wọ̀nyí ni ìyọ̀dí wúrà tí àwọn Filistini dá fún ìrúbọ sí Olúwa: ọ̀kan ti Aṣdodu, ọ̀kan ti Gasa, ọ̀kan ti Aṣkeloni, ọ̀kan ti Gati, ọ̀kan ti Ekroni. Èlírí wúrà náà sì rí gẹ́gẹ́ bí iye gbogbo ìlú àwọn Filistini tí ó jásí ti àwọn ìjòyè márùn-ún náà, àti ìlú, àti ìlú olódi, àti àwọn ìletò títí ó fi dé ibi òkúta ńlá Arbeli, lórí èyí tí wọ́n gbé àpótí Olúwa kà, òkúta èyí tí ó wà títí di òní nínú oko Joṣua ará Beti-Ṣemeṣi. Òun sì pọ́n àwọn ọkùnrin Beti-Ṣemeṣi lójú nítorí tí wọ́n bẹ inú àpótí Olúwa wò. Iye wọn tí ó pa nínú àwọn ènìyàn náà jẹ́ 25,070 ọkùnrin. Àwọn ènìyàn náà pohùnréré ẹkún nítorí tí Olúwa fi ìparun ńlá pa ọ̀pọ̀ àwọn ènìyàn náà run. Àpótí Ẹ̀rí ní Kiriati-Jearimu. Àwọn ọkùnrin Beti-Ṣemeṣi sì wí pé, Ta ni yóò lè dúró níwájú Olúwa Ọlọ́run mímọ́ yìí? Àti lọ́dọ̀ ta ni yóò lọ bí ó kúrò lọ́dọ̀ wa? Wọ́n rán àwọn oníṣẹ́ sí àwọn ará Kirjati-Jearimu wí pé, Àwọn Filistini mú àpótí Olúwa wá, ẹ sọ̀kalẹ̀ wá, kí ẹ gbé e lọ sọ́dọ̀ yín. Sámúẹ́lì kínní orí keje. Àwọn ọkùnrin Kirjat-Jearimu wá, wọ́n gbé àpótí Olúwa náà, wọ́n sì mú un wá sí ilé Abinadabu tí ó wà lórí òkè, wọ́n sì ya Eleasari ọmọ rẹ̀ sí mímọ́ láti máa tọ́jú àpótí Olúwa. Ó sì ṣe, láti ìgbà tí àpótí Olúwa fi wà ní Kirjat-Jearimu, ọjọ́ náà pẹ́, ó sì jẹ́ 20 ọdún. Gbogbo ilé Israẹli sì pohùnréré ẹkún sí Olúwa. Sámúẹ́lì sì sọ fún gbogbo ilé Israẹli wí pé, Bí ẹ̀yin bá fi gbogbo ọkàn yín yípadà sí Olúwa, ẹ mú àjèjì ọlọ́run wọ̀n-ọn-nì àti Aṣtaroti kúrò láàrín yín, kí ẹ̀yin kí ó sì pèsè ọkàn yín sílẹ̀ fún Olúwa, kí ẹ sì máa sin òun nìkan ṣoṣo, yóò sì gbà yín lọ́wọ́ Filistini. Àwọn ọmọ Israẹli sì mú Baalimu àti Aṣtaroti kúrò, wọ́n sì sin Olúwa nìkan. Sámúẹ́lì sì wí pé, Pe gbogbo Israẹli jọ sí Mispe, èmi ó sì bẹ̀bẹ̀ sí Olúwa fún yín. Wọ́n sì péjọ sí Mispe, wọ́n pọn omi, wọ́n sì tú u sílẹ̀ níwájú Olúwa. Wọ́n gbààwẹ̀ lé ọjọ́ náà, wọ́n sì wí níbẹ̀ pé, Àwa ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Sámúẹ́lì sì ṣe ìdájọ́ àwọn ọmọ Israẹli ní Mispe. Àwọn Filistini sì gbọ́ pé àwọn ọmọ Israẹli péjọ sí Mispe. Àwọn ìjòyè Filistini sì gòkè tọ Israẹli lọ. Nígbà tí àwọn ọmọ Israẹli gbọ́, wọ́n bẹ̀rù àwọn Filistini. Àwọn ọmọ Israẹli sì wí fún Sámúẹ́lì pé, Má ṣe dákẹ́ àti máa ké pe Olúwa Ọlọ́run wa fún wa, yóò sì gbà wá lọ́wọ́ àwọn Filistini. Sámúẹ́lì mú ọ̀dọ́-àgùntàn kan tí ń mu ọmú, ó sì fi í rú ọ̀tọ̀ọ̀tọ̀ ẹbọ sísun sí Olúwa. Sámúẹ́lì sì ké pe Olúwa fún Israẹli, Olúwa sì gbọ́. Bí Sámúẹ́lì ti ń rú ẹbọ sísun náà lọ́wọ́, àwọn Filistini sì súnmọ́ Israẹli láti bá wọn jà. Ṣùgbọ́n Olúwa sán àrá ńlá lé ọjọ́ náà sórí àwọn Filistini, ó sì dààmú wọn, ó sì pa wọ́n níwájú Israẹli. Àwọn ọkùnrin Israẹli sì jáde kúrò ní Mispe, wọ́n sì lé àwọn Filistini, wọ́n sì ń pa wọ́n títí wọ́n fi dé Abel Beth-Kari. Sámúẹ́lì sì mú òkúta kan, ó sì gbé e kalẹ̀ lágbede méjì Mispe àti Ṣeni, ó sì pe orúkọ rẹ̀ ní Ebeneseri, wí pé, Títí dé ìhín li Olúwa ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ li a tẹ orí àwọn Filistini ba, wọn kò sì tún wá sí agbègbè Israẹli mọ́. Ọwọ́ Olúwa sì wà ní Ibi sí àwọn Filistini ní gbogbo ọjọ́ Sámúẹ́lì. Ìlú wọ̀n-ọn-nì, èyí tí àwọn Filistini ti gbà lọ́wọ́ Israẹli ni wọ́n sì fi fún Israẹli, láti Ekroni wá títí ó fi dé Gati àti agbègbè rẹ̀ ni Israẹli gbà sílẹ̀ lọ́wọ́ àwọn Filistini. Ìrẹ́pọ̀ sì wà láàrín Israẹli àti àwọn Amori. Sámúẹ́lì ṣe ìdájọ́ Israẹli ní gbogbo ọjọ́ rẹ̀. Láti ọdún dé ọdún li òun í máa lọ yíká Beteli àti Gilgali àti Mispe, òun sì ṣe ìdájọ́ Israẹli ní gbogbo ibẹ̀ wọ̀n-ọn-nì. Òun a sì máa yípadà sí Rama, níbẹ̀ ni ilé rẹ̀ gbé wà. Níbẹ̀ náà li òun sì ṣe ìdájọ́ Israẹli, ó sì tẹ́ pẹpẹ níbẹ̀ fún Olúwa. Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 1, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Tíófílù, ìhín ìṣáájú ni mo ti rò, ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́, títí ó fi di ọjọ́ tí a gbà á lọ sókè, lẹ́yìn tí ó ti ti ipa Ẹ̀mí Mímọ́ pàṣẹ fún àwọn àpọ́stélì tí ó yàn. Àwọn ẹni tí ó sì farahàn fún láàyè lẹ́yìn ìjìyà rẹ̀ nípa ẹ̀rí púpọ̀ tí ó dájú, ẹni tí a rí lọ́dọ̀ wọn ní 40 ọjọ́ tí ó ń sọ ohun tí í ṣe ti ìjọba Ọlọ́run. Nígbà tí ó sì bá wọn péjọ, ó pàṣẹ fún wọn kí wọn kí ó má ṣe kúrò ní Jerúsálẹ́mù, ṣùgbọ́n kí wọn kí ó dúró de ìlérí Baba, èyí tí ó wí pé, ẹ̀yin ti gbọ́ lé ẹnu mi. Nítorí nítòótọ́ ni Jòhánù fi omi baptisi, ṣùgbọ́n a ó fi Ẹ̀mí Mímọ́ baptisi yín, kì í ṣe ọjọ́ pípọ̀ láti òní lọ. Nítorí náà, nígbà tí wọ́n sì péjọ, wọ́n bi í léèrè pé, Olúwa, láti ìgbà yìí lọ, ìwọ ó ha mú ìjọba padà fún Israẹli bí? Ó sì wí fún wọn pé, kì í ṣe tiyín láti mọ àkókò tàbí ìgbà tí Baba ti yàn nípa agbára òun tìkára rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ó gba agbára nígbà tí Ẹ̀mí Mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. Nígbà tí ó sì ti wí nǹkan wọ̀nyí, bí wọ́n ti ń wò ó, a gbé e sókè, àwọsánmọ̀ sì gbà á kúrò lé ojú wọn. Bí wọ́n sì ti tẹjúmọ́ ojú ọ̀run bí ó ti ń re òkè, kíyèsi i, àwọn ọkùnrin méjì aláṣọ àlà dúró létí ọ̀dọ̀ wọn. Tí wọ́n sì wí pé, Ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ fi dúró tí ẹ̀ ń wo ojú ọ̀run? Jésù náà yìí, Tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín, yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́, bí ẹ ti rí i tí ó ń lọ sí ọ̀run. Orin Dáfídì orí 103. Ìfẹ́ Ọlọ́run. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi, fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé, ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn, bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bí ti idì. Olúwa ṣe òdodo àti ìdájọ́ fún gbogbo àwọn tí a ni lára. Ó fi ọ̀nà rẹ̀ hàn fún Mósè, ìṣe rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa li aláàánú àti olóore, ó lọ́ra àti bínú, ó sì pọ̀ lí àánú. Òun kì í báni wí nígbà gbogbo, bẹ́ẹ̀ ni kì í pa ìbínú rẹ̀ mọ́ láéláé. Òun kì í ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa, bẹ́ẹ̀ ni kì í san án fún wa gẹ́gẹ́ bí àìṣedéédéé wa. Nítorí pé bí ọ̀run ti ga sí ilẹ̀, bẹ́ẹ̀ ni àánú rẹ̀ tóbi sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Bí ìlà oòrùn ti jìnnà sí ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni ó mú ìrékọjá wa jìnnà kúrò lọ́dọ̀ wa. Bí baba ti í ṣe ìyọ́nú sí àwọn ọmọ, bẹ́ẹ̀ ni Olúwa ń ṣe ìyọ́nú sí àwọn tí ó bẹ̀rù rẹ̀. Nítorí tí ó mọ ẹ̀dá wa, ó rántí pé erùpẹ̀ ni wá. Bí ó ṣe ti ènìyàn ni, ọjọ́ rẹ̀ dàbí koríko, bí ìtànná ewéko ìgbẹ́, bẹ́ẹ̀ li ó gbilẹ̀. Nítorí tí afẹ́fẹ́ fẹ́ kọjá lọ lórí rẹ̀, kò sì sí mọ́, ibùjókòó rẹ̀ kò mọ̀ ọ́n mọ́. Ṣùgbọ́n àánú Olúwa láti ayérayé ni lára àwọn tí ó bẹ̀rù rẹ̀, àti òdodo rẹ̀ láti ọmọ dé ọmọ. Sí àwọn tí ó pa májẹ̀mú rẹ̀ mọ́, àti sí àwọn tí ó rántí òfin rẹ̀ láti ṣe wọ́n. Olúwa ti pèsè ìtẹ́ rẹ̀ nínú ọ̀run, ìjọba rẹ̀ li ó sì borí ohun gbogbo. Ẹ fi ìbùkún fún Olúwa, ẹ̀yin áńgẹ́lì rẹ̀ tí ó pọ̀ ní ipá, tí ń ṣe òfin rẹ̀, tí ń fi etí sí ohùn ọ̀rọ̀ rẹ̀. Ẹ fi ìbùkún fún Olúwa, ẹ̀yin ọmọ ogun rẹ̀ gbogbo, ẹ̀yin ìránṣẹ́ rẹ̀ tí ń ṣe ìfẹ́ rẹ̀. Ẹ fi ìbùkún fún Olúwa, gbogbo iṣẹ́ rẹ̀ ní ibi gbogbo ìjọba rẹ̀. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.